Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń wò wá. Ọmọlúkà yín rèé o, mo dé gẹ́gẹ́ bí mo ti máa ń dé. Ní àkókò ṣókí, tí mi ò bá kọ Yorùbá anthem, bàbá wa tí a wà lọ́dọ̀ wọn, àwọn gan lè bínú sí mi pé Ọmọlúkà, anthem wa ló ṣe kókó. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n wò bóyá mo máa rí anthem yẹn gbé jáde ní kọ́mọ́nkébé, ká sáré kọ ọ́, so that tá a bá ti wá kọ tán, á wá kọjá sí n tí a wá ṣe.
Register for free. Choose from over 200,000 vehicles online. Get your
Iṣẹ́ wa fún ilẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyẹ̀rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ibi tí ẹ ti ń wò wá o. Ọmọlúkà yín rèé lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí n máa rí love yín, kí n máa rí comment yín. Ẹ jẹ́ kó máa lọ kẹ́ẹ̀dẹ̀ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó rìn dáadáa. Torí wípé ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ìtùnú fún àwa ọ̀dọ́ àti fún àwa ọmọ Yorùbá, ó máa jáde lẹ́nu àwọn bàbá tá a wà lọ́dọ̀ wọn lénìí. Ta ló sọ fún yín pé kò sí ìrètí fún ìran Yorùbá mọ́? Bàbá ńlá irọ́ ni. Ẹ sọ fún irú ẹ̀dá bẹ́ẹ̀ pé irọ́ ló pa. Ìrètí wà. Àwọn bàbá wa tán bá sọ fún yín pé àwọn bàbá wa ò ṣe tiwa, ta ló sọ bẹ́ẹ̀ fún yẹn? Ọlọ́run kí àwọn bàbá tá a wà lọ́dọ̀ wọn yìí wípé kí a nírú wọn. Gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n dẹ̀ ń ṣe, ẹ máa gbọ́ lẹ́nu wọn lénìí. Ẹ máa bá wa fi comment yín síbẹ̀, ẹ máa fi comment síbẹ̀. Bàbá mi, ẹ bá mi kí gbogbo ọmọ Yorùbá, kẹ́dẹ̀ dárúkọ yín, àwọn ọmọ Yorùbá fẹ́ mọ̀ yín.
Yes, mo kí gbogbo ọmọ Yorùbá gbogbo jálẹ̀ àgbáyé. A dúpẹ́ ní pàtàkì Sunday Igboho torí pé ó ṣiṣẹ́ fún wa. Ó jẹ́ ọmọ, is a hero for us. Ó jẹ́ akíkanjú. Òun náà ló gbé ìgbésẹ̀ tẹ́wọ̀n náà gbogbo àtẹ̀lé. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Professor Bàbá Akíntadé.
Akíntóyè.
Akíntóyè, ó ṣiṣẹ́ àtàwọn yòókù.
Ẹ ṣé.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọmọlúkà nítorí pé ó lórúkọ tó dára. Gbogbo ibi tó bá dé, gbogbo kò síbi tó ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí ilẹ̀ Yorùbá ó ká wa lára. A dẹ̀ ti ń gbégbèsè gbogbo ẹ̀ láti ń láńká kiri àtàtàjọ àwọn group everything lájọ ń ṣe.
Ẹ ṣeun. Orúkọ yín?
Ìgbà tó ń ṣe rally ní Ondo State, mo pẹ̀lú wọn.
Orúkọ. Orúkọ yín, daddy, wọ́n fẹ́ mọ̀ yín.
Architect Kester Adesida.
Ìyẹn fi hàn yín pé ṣé Adésídà ti Òṣogbo ni yín ni àbí ti Ti ìlú Àkúrẹ́.
Adesida, Àkúrẹ́, ọba Àkúrẹ́. Royal family.
Ìyẹn ni pé ọmọ ọba ni ẹ̀yin náà.
Ọmọ ọba gidi lèmi.
Ó dáa, bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn nìkan kọ́ ló wà ń bílẹ̀ ni o, bàbá, mo ṣe ń padà bọ̀ lọ́dọ̀ yín. Daddy, ẹ̀yin náà ẹ bá wa dárúkọ yín o.
Ọmọ bàbá Adéjọ Adésídà.
Bádéjọ Adéṣídà. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń wò wá káàkiri, ẹ máa bá wa kí àwọn bàbá wa wọ̀nyẹn, máa kí wọn. Ẹ jẹ́ kí n máa rí comment yín, kẹ́dẹ̀ máa sọ bí tẹ́ ẹ ti ń kí wọn, kí lè máa jíṣẹ́ fún àwọn bàbá. Bó jẹ́ Amẹ́ríkà ni, jẹ́ ká mọ̀ pé US. Bó jẹ́ Canada, jẹ́ ká mọ̀. Kẹ́ ẹ máa sọ pé èmi náà kí àwọn bàbá láti ibi báyìí báyìí, ẹ máa kọ síbẹ̀ kémi lè máa jíṣẹ́ fún wọn. Tó bàbá, láì fi àkókò ṣòfò ní kánmọ́nkébé, kí lẹ rí sí n tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́ yìí, pàápàá jùlọ ní ẹ má tiẹ̀ jẹ́ ká fàágùn nípa ìpànìyàn, ìjínigbé, gbogbo ẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Báwo lẹ ṣe rí lè sí, bàbá?
Ṣé rí, ó jẹ́ nǹkan tó Tó burú tó dẹ̀ bà wá nú jẹ́, nítorí kíni? Kò yẹ àwa lọ lórí àwọn kan ló kó aṣọwọ́ àwọn wọ̀nyí, torí nǹkan tó máa jẹ ló jẹ́ kán gbọ́n. Àwa ti ń pèrò pé Yorùbá agbọ́dọ̀ kó lóko ẹrú. Àwọn olórí wa tó ń ṣe dáadáa, àwọn ló fa gbogbo wọ̀nyí. Nítorí kíni? Àwọn olórí míì a máa gbowó, àwọn ò gbowó, owó ara la fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, káde ń ṣe gbogbo ẹnu wa dùn. Kò síbi tá kò even ní àyíká wa, kò sẹ́ni tá lè dọ́dẹ̀ pé ẹ morúkọ lẹ̀, inú wa dùn sí.
Ẹ ṣeun.
Nítorí pé alórúkọ tó dára.
Ẹ ṣe, daddy.
Gbà á tó.
Daddy, iṣẹ́ wo ni ṣé òṣìṣẹ́ fẹ̀yìntì ni yín ni? Iṣẹ́ tí ẹ kàwé, daddy?
Òṣìṣẹ́ fẹ̀yìntì.
Ẹ bá wa ṣàlàyé ibi tí orí irú ìwé tẹ́ kà àti iṣẹ́ tẹ́ ṣe, wọ́n fẹ́ mọ̀ yín dáadáa.
I am an architect. I studied in Switzerland, University of Zurich, Switzerland. Mo dẹ̀ lọ, mo kàwé ní London. Mo ṣiṣẹ́ ní we are the àwa la design high rise building ní Ìkòyí, ní Bar Beach. Àjàòkúta Síkọ̀, I'm one of the architects. The presidential lodge wà ní Abuja, I'm one of the architects. Àwa là ń control gbogbo àyíká yìí, gbogbo kò síbi tá a ṣe iṣẹ́ dé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ tá a ṣe, ọmọ wa náà
Ó jẹ́ náà. Ẹ ṣé, bàbá mi. Bàbá, àwọn ọmọ yín tó ti ń wo ètò yìí, wọ́n ní ká máa dúpẹ́ lọ́wọ́ yín o. Láti UK, láti Amẹ́ríkà, gbogbo náà ti ń kọ́, wọ́n ní ká máa dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀dẹ́rìndé Abíọ́dún, wọ́n ní ká kí yín, wọ́n lẹ́ẹ̀kú iṣẹ́, bàbá. Láì fi àkókò wa ṣòfò, bàbá mi, kí lẹ rí sí òmìnira ìran Yorùbá pẹ̀lú gbogbo ohun tó wà ńlẹ̀? Ẹ jẹ́ ká kọjá síbẹ̀ ní kánmọ́nkébé. Kí lẹ rí sí òmìnira ìran Yorùbá? Ṣó tọ́ ni? Ṣé n tó tọ́ ni, àbí ká má tanra wa jẹ?
Tó tọ́. Even àwọn èèyàn wa gan, wọ́n ti gbà ń sìn ipe ó yẹ ká máa lọ. Kò sí gbogbo àwọn táwọn approach wọn ní Yorùbá nation, wọ́n ní wọ́n lọ tẹ̀lé, wọ́n ní kò sí nǹkan tó ń pè ní election because ọ̀n fẹ́ padà sóko ẹrú mọ́. Gbogbo bọ́n ṣe fi àjẹwọ́ ní wọn ló ti tọ́, but everybody, they are interested láti pé kán darapọ̀ mọ́ Yorùbá nation. So tẹ́lẹ̀ ó ti kọjá nísìnyí báyìí, àwọn ebi ń pọ̀ oníkálukú, ẹlòmíì àti jẹ àti mú ṣòro fún àti ẹlòmíì gan, nǹkan tó máa jẹ lé ní ìgbà kò sí. Ṣùgbọ́n à ń sọ fún wọn pé ọ̀la máa dára, wípé tí Yorùbá nation bá ti dìde, tó bá ti bẹ̀rẹ̀, kò sí gbogbo, kò yẹ ọ̀ ní jẹ́ anybody mọ́.
Kò sí, no going back.
Wọ́n máa create Yorùbá state to about 16 states, so there be new development.
So gbogbo àlàyé ilẹ̀ tí ń ṣe fún gbogbo àwọn tẹ́ lọ ń bá.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ní pé tí ẹ ti ń gbégbé sí, ẹ ti ń rìn gidi, tẹ́ ẹ ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀.
Wípé there's a stimulus, bí Onítìrí ìyàwó Abíọ́lá ṣe sọ, iṣẹ́ wà fún oníkálukú.
Iṣẹ́ wà, gbogbo nǹkan ló wà.
Bẹ́ẹ̀ni, pé kọ́ má worry, gbogbo inú wọn dùn ó ṣe ẹni gan. Àwọn tó yarí tẹ́lẹ̀, gbogbo wọn ti faramọ́ wa. Kò sáà tá approach gbogbo àtàwọn tá a jọ àwọn team wọn, àwọn náà bọ́n ṣe ń jáde, wọ́n lọ sí suburb lórí oko voluntarily.
Ẹ ṣé, bàbá mi.
Wọ́n ṣe Ṣùgbọ́n ìrànlọ́wọ́ kan lè ṣe fún wa àti ṣe
Ẹ ṣeun. Mi ò tí ì dé, bàbá mi, mo ṣe ń padà bọ̀ lọ́dọ̀ yín. Bàbá mi, ẹ kí lẹ rí sí òmìnira ìran Yorùbá? Yorùbá làwọn ń lọ páwọn ò bá Nàìjíríà ṣe mọ́. Ẹ kí lẹ rí sí lè ṣé n tó tọ́ ni, àbí ká má yọra wa lẹ́nu?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí Ọlọ́run dá ayé, Yorùbá, Haúsá, Ìgbò, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dá wọn.
Bàbá, ẹ ń tẹ́ sọ yẹ tún sọ, àwọn èèyàn fẹ́ gbọ́ dáadáa.
Nígbà tí Ọlọ́run dá ayé, Yorùbá, Ìgbò àti Haúsá, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dá wọn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn ni pé a kì í ṣèkan láti bẹ̀rẹ̀ wá.
Ìwà wa ò bára mu, àṣà wa ò bára mu, ọgbọ́n orí oníkàkú
kó tún yàtọ̀.
So ìdí tẹ́ tọ́lọ́run fi ní ká gbára wa lọ́wọ́ àwọn amúnisìn wọ̀nyí.
Mummy, mò ń ṣe program lọ́wọ́, mò ń ṣe program, mò ń ṣe program.
Ẹnìkan ti ní ó ti pè yín láti Amẹ́ríkà, wọ́n láwọn fẹ́ bá yín sọ̀rọ̀.
Màá pè yín, ẹ má sọ̀rọ̀ yìí.
So ní ká gbọ́ òmìnira Yorùbá, kò sí ẹni tí a máa bá sọ̀rọ̀ sọ tí tó bá jọmọ Yorùbá òjì ìjìnlẹ̀ gidi tí inú ò ní dùn, because ìṣe tó ti fi wá ṣerú ó ti tó gẹ́lẹ́, because gbogbo nǹkan tí a ní ó tó wa ṣọlá, ó tó wa ṣọlá. Nígbà tí a bá kóra wa jọ gẹ́gẹ́ bí Yorùbá nation, ẹ rí i pé ìyípadà rere á bá gbogbo wa. Ẹni tó rí ọmọ, àwọn ọmọ wa tó wà nílé tó jẹ́ pé àfọwọ́ tọ́, tó rí iṣẹ́ ṣe, tó jẹ́ pé àwa tá a darúgbó yìí la tún ń bọ́ níwọ̀nba, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn Haúsá
Tẹ jẹyà rán ní school, àtúndé ẹ̀yin lẹ̀ tún ń tọ́jú wọn.
Yes, bẹ́ẹ̀ ni. Àwọn Haúsá, wọn á kọ̀rọ̀ ajé wa tó jẹ́ pé àwa la ní, wọn á máa jẹ wá ń yà.
Kó lọ.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? But àkókò tó láti pé ká gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn wọ̀nyí.
Ṣe o, ṣe o, Bàbá mi, pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ẹ ṣe sílẹ̀, ṣé ẹ ṣe tán láti dúró Tì wá gbọ̀ngbọ̀n.
Mo ti dúró ibùgbọ́n kó tó di pé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ láti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ pé báwo ni Nàìjíríà ṣe lè, ní Yorùbá nation ṣe lè
jáde kúrò nínú Nàìjíríà.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ wa, a dúpẹ́ lọ́wọ́
Bàbá Akíntóyè àti Sunday Ìgbòho àti gbogbo àwọn tọ́lọ́run lò tó sọ̀rọ̀.
Tó jẹ́ pé wọ́n fira wọn hàn gẹ́gẹ́ bí olórí. Ọlọ́run á dẹ̀ jẹ́ kán jèrè nǹkan tán ṣe.
Àmín.
Àwa náà tá à ń gbàdúrà, tá a dẹ̀ ń lépa Ọlọ́run náà, wọn ò ní fi wá sọ́run yìí. Ọlọ́run á pèsè fún àìní wa.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín.
Àríbá ti
Ẹ bàbá, màmá wa kan náà wà níbí, abiyamọ ni wọ́n, abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, àníṣe aláìgbọ́ tẹnu wọn náà. Màmá, ẹ sọ bí ó ṣe rí lọ́kàn yín. Ẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé wọ́n láwa ọ̀dọ́ wọ̀nyí, àwa lọ̀la yín mọ́mì, wọ́n láwa lọ̀la yín, àwa ọmọ tẹ́ bí wọ̀nyí. Ṣùgbọ́n lójú yín, àwọn ọ̀tá tá à ń wò wọ̀nyí, wọ́n á wọnú igbó, wọ́n á kidnap àwọn ọmọ wa, àwọn á fipá bá wọn míì sùn, wọ́n á pa wọ́n, wọ́n á jí wọn gbé, wọ́n á tún fipá gbowó lọ́wọ́ wọn. Mọ́mì mi, kílẹ̀ rí sọ sílẹ̀ yìí?
Ẹ ṣe púpọ̀. Mo mọ̀ pé ilẹ̀ Yorùbá ti dá dúró pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Kò dẹ̀ sóhunkóhun tó lè yẹ. Tá bá ní ká wo bí Nàìjíríà ṣe rí nísinsìnyí, á rí wípé Nàìjíríà ti dàrú already. Ṣùgbọ́n àwa fẹ́ dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá.
Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni, A fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Nǹkan ṣẹlẹ̀ lẹ́kìtì just of recent tó lọ kidnap àwọn tó ń ṣe èédú ní ìlú mi. Mo gbọ́, mo níyè, mo gbéra ń bí, mo lọ síbẹ̀ ni pé kí ló lè ṣẹlẹ̀, kí ló lè tó lè ṣẹlẹ̀ sí wa. Ó wá lọ jẹ́ àwọn Haúsá, àwọn ìlú wa sá káàkiri, ẹ̀rù ń bà wọ́n. Mo ní ẹ má bẹ̀rù, kí lẹ̀ ń bẹ̀rù fún? Mo pe ìpàdé ìlú pé everybody ẹ jáde, a ní láti gba ara wa lọ́wọ́ ìyà Pé nísinsìnyí o, Yorùbá gbọ́dọ̀ dúró, a gbọ́dọ̀ jẹ́ orílẹ̀-èdè kan.
people yìí.
Mo lè wà wọ́n pé a ti di orílẹ̀-èdè.
But màmá mi, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ, tẹ́ ẹ jẹ́ màmá wa, abọ́ ìrẹsì méjì àti 1,000, 5,000 náà fi máa ń tàn yín. Tó bá tún tó àkókò báyìí, wọ́n á tún dé, wọ́n á tún parọ́. Kí lẹ rí sẹ́lẹ̀? Kí làmọ̀ràn yín fáwọn abiyamọ bíi tiyín tí wọ́n tún máa wá fowó tàn?
Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ gbọ́. Ẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ sún ìgbàjà yín kó le. Ẹ̀rọ aṣọ yín, ẹ mọ̀jọ̀ tú. Ká gbé ilẹ̀ Yorùbá yìí, ká gbé lárugẹ. ₦1, ₦2 tó ń fún yín, tó ń sọ pé ká máa fi jẹun lọ́sàn-án, ká máa fi jẹun lóru, lẹ́ẹ̀ni tó bá ti tán, àwa jìyà odidi ọdún 4.
Hey.
Ọdún 4 yẹn gan-an nínú ọ̀pọ̀njò làálàá ni. Ẹlòmíì á máa ṣe wàhálà, òjò á máa pa nínú ibẹ̀ náà, á kú sórí ẹ̀ ni. Kò ní sí àlàáfíà. Ṣùgbọ́n a fẹ́ kí àlàáfíà jọba ní ilẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tá a fẹ́ jẹ́ orílẹ̀-èdè kan ṣoṣo. Mo rọ̀ yín, mo dẹ̀ bẹ̀ yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní orílẹ̀-èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní outside, ẹ jẹ́ ká join hands together, ká build the Yorùbá nation. God bless you.
Ẹ ṣé màmá mi. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́tẹ̀dọ̀ látọ̀dọ̀ màmá wa abiyamọ tòótọ́, abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Bàbá mi, mo padà sọ́dọ̀ yín. Kí ni àwọn ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé lórí petition tí à ń sign lọ́wọ́? Ẹ ṣe àlàyé eléyìí fún wa.
Àwọn petition, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn tá a ti kọ, a ti kọ àwọn èèyàn rẹpẹtẹ. Tàdé even pé tí kíní fóònù bá kú, mo láti lọ ra.
Ẹ tẹ̀ sì ṣàlàyé eléyìí fún wa, à ń lọ bẹ̀.
So àwọn a ti korúkọ rẹpẹtẹ tó jẹ́ pé already mo ti send 1,000 àwọn group.
Ẹ kàn ṣàlàyé, ṣé ẹ ṣáà ti ń gbé ìgbésẹ̀, ẹ ti lọ bá àwọn èèyàn?
A ti gbé àwọn.
Ẹ tó bá ti rí bẹ́ẹ̀, bàbá mi, ẹ mú kinní ìdání. Kí bàbá, iṣẹ́ tí bàbá ń ṣe, kẹjẹ́ kọ́rọ̀ yìí kó yé eyín yékéyéké ni wípé àwọn tí wọn ò lórí ọ̀fẹ́ àti ṣe fún wọn ara wọn, tí wọn ò mọ̀ nípa fóònù títẹ̀, àwọn ìyá onírú, àwọn ìyá aláta, àwọn ni bàbá ràn lọ́wọ́ láti ṣe o. Bàbá fúnra wọn náà dẹ̀ ń jáde lọ, tí wọ́n lọ ń bá wọn pé ó yá ẹ, tí inú yín bá dùn pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ẹ̀yin náà wá forúkọ lẹ̀ pé kí Yorùbá ó lọ. Ẹ kì í ṣe pé bóyá ó ní dàdàǹbìrì tí bàbá ń ṣe o. Iṣẹ́ tí wọ́n ń ṣe ni pé àwọn màmá, àwọn ìyàwó wọn, àwọn àbúrò wọn, àwọn ẹbí wọn tí wọ́n ń ta ata, tí wọ́n ń ta iyọ̀, tí wọn ò mọ fóònù ń tẹ̀ bí àwa ṣe mọ̀ ń tẹ̀ wọ̀nyí, àwọn ni bàbá ràn lọ́wọ́ láti ṣe iṣẹ́ yìí. Wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ náà takuntakun. Lẹ́ni ó lóye àwọn ibi tí wọ́n ti lọ, tí wọ́n ti ṣiṣẹ́ lọ. Nígbà tó di pé fóònù wọn gan tí ò ṣe dáadáa, wọ́n ní láti lọ ra power bank yìí láti lè rí i wípé fóònù wọn kò kúná. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ̀yin olóríire, ẹ kọ́kọ́ tí ẹ kọ́kọ́ bá mi ṣètò bí bàbá ṣe máa rí owó power bank yìí padà, torí wọ́n lọ yá owó tí wọ́n fi rà á ni, so that fóònù wọn ò ní kú, kí iṣẹ́ yẹn lè máa tẹ̀síwájú. Ẹ kàn sọ́mọ lúkà so that ká lè mọ bí Ẹ ṣe máa fi account bàbá ṣọwọ́ sí yín kẹ́ lè bá wa fi owó power bank ẹ tiẹ̀ kọ́kọ́ fún wọn níyẹn lénìí lénìí. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, Ọlọ́run á gbà fún gbogbo yín pátápátá. Yóò bá a máa bọ́ lóko ẹrú. Màmá mi tó pè wá, ẹ fẹ́ dá sétò àbí abẹ́ níbèrè tẹ́ fẹ́ béèrè lọ bàbá?
Mi ti wà mọ̀ pé ẹ̀ lómi mọ̀ pé ń ṣètò lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo bá yín sọ níjọ́kù ni àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́sùn fún.
Ẹ á padà pè yín, à ń ṣe ètò lọ́wọ́. Ẹ ń pè yín tí n bá ṣe tán.
Ó dáa, ó dáa.
Ẹ ṣeun, màmá mi. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáyé, iṣẹ́ ni bàbá ń ṣe o. Bàbá wa yìí, òṣìṣẹ́ fẹ̀yìntì ni wọ́n, is a retired
Architect.
Architect ni bàbá. So wọ́n dẹ̀ ń báṣẹ́ lọ bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run. Gbogbo àwọn màmá tó ń ta irú ta tí wọn ò mọ fóònù ń operate, bàbá ti lọ ra power bank láti rí i pé fóònù yẹn ò kú, kán lè ràn wọ́n lọ́wọ́. Bó bá tún dọ̀la, bàbá wọ́n ti ṣiṣẹ́ lọ lẹ́nìí níta rí ni o. Tó bá tún dọ̀la, wọ́n tún tẹ̀síwájú láti lọ ṣe iṣẹ́. Lára àwọn ẹbí tán jọ jẹ́ family inú ẹbí àwọn náà lẹ ti rí wọ̀nyí tán ti fi tán ti wá bá bàbá, tán jọ ń ṣe iṣẹ́ náà kí iṣẹ́ yìí kó lè ṣe kíni, kó lè máa tẹ̀síwájú. Ẹni tí ó bá ní ìfẹ́ láti bá wa sanwó power bank tí bàbá rà yìí, ẹ jẹ́ kó kàn sí Ọmọlúkà. Èmi á fi account bàbá, màá fi ṣọwọ́ sí yín. Mi ní kẹ́ ẹ send ẹ̀ sí Ọmọlúkà. Ẹ mọ̀ pé mo tiẹ̀ lè má ráyè. Ẹ ṣáà ti sọ fún mi pé tó Ọmọlúkà o, mo fẹ́ sanwó power bank bàbá. Èló lẹ́lẹ́ ra power bank yìí, bàbá?
12,000.
12,000. Tó ẹ̀yin tí Ọlọ́run bá kẹ́ kí iṣẹ́ yìí kó tún lè rọ bàbá lọ́rùn, ẹ fún bàbá lówó data. Àgbà, ẹ wò wọ́n, ẹ wo ọjọ́ orí wọn. Ẹ bá máa wo ọjọ́ orí daddy.
76 years.
76 years old.
79.
Bàbá wa dẹ̀ ní 79. Mummy wa ní wọn àwọn ò lè less than 50. So iṣẹ́ ń tẹ̀síwájú, iṣẹ́ ń tẹ̀síwájú. Ẹ bá wa ṣe ìrànlọ́wọ́ àti bàbá wa kínní àti bàbá wa kejì àti kẹta. Wọ́n ní data, data náà máa lò, power bank náà ń lò, so that wọ́n á ti charge ẹ̀, kò ní sí pé fóònù ń kú. Ẹ̀yin tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ láti lè ran iṣẹ́ náà lọ́wọ́, ẹ kàn sọ́mọlúkà, máa fi account bàbá, máa fi ṣọwọ́ sí yín. Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́, Ọmọlúkà, kindly send me baba account details. I want to send him 10K. Okay, kò sí wàhálà ń bẹ́ẹ̀. Tá a bá ti parí ètò, èmi á fi ṣọwọ́ sí yín. Nọ́mbà tèmi pin síbẹ̀, mo ti pin nọ́mbà yẹn. Ẹ bá mi comment sínú program yìí tàbí kẹ́ contact account, kẹ́ contact mi ní nọ́mbà tí mo pin yẹn. Ẹ send message síbẹ̀ ní WhatsApp pé mo fẹ́ ran bàbá yẹn lọ́wọ́. Ẹ kàn sọ bẹ́ẹ̀, màá send account bàbá sí yín. A fẹ́ display account bàbá lójú Facebook. Ẹ̀yin tẹ́ ní ká pin account bàbá, a fẹ́ display ẹ̀, ó léwu díẹ̀. Ẹ contact nọ́mbà tí mo pin ní pé I want to help baba with data or with anything you call it. Màá fi nọ́mbà bàbá fún yín, ẹ fi tó bá wù yín síbẹ̀. Ẹ kò ní jù bẹ́ẹ̀ lọ. Oore ọ̀fẹ́ Ọlọ́run a máa bá gbogbo bàbá. Ó yá, ẹ gba gbogbo àwọn ọ̀dọ́ tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, ẹ gbà wọ́n nímọ̀ràn, ẹ gbà wọ́n nímọ̀ràn ká kásẹ̀ ètò ńlẹ̀.
Ẹ mo gba àwọn ọ̀dọ́ kán ṣiṣẹ́ dáadáa.
Àtàgbàlagbà ni o, àwọn àgbàlagbà lẹ́yìn, ẹ̀yìn dẹ̀ ń ṣiṣẹ́.
A dẹ̀ ń ṣe lọ o, lágbẹ́ Èdùmàrè. Inú wa dẹ̀ dùn. At the end of the day, ìgbéga á máa dé bá wa.
Àmín.
Gbogbo Ọmọlúkà wọn ní fọpọ́ sán fún ẹ o. Àlàáfíà máa jẹ́ tirẹ̀, ọkàn á máa balẹ̀. Ó ń káàkiri, ó rìn, ò ní rìn sọ́jọ́ bí ìpọ̀nà. Àwa náà ò ní fọpọ́ sísan fún wa. Yorùbá nation now, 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 now.
Now, now ni o.
Kò gbọ́dọ̀ pẹ́.
Kò ní pẹ́.
torí a ti bẹ̀rẹ̀, kò ní ayọrí sí eré.
Àṣẹ.
Kò sí nǹkan tó lè stop wa mọ́, Ọlọ́run ti lọ́wọ́ sí i.
Àṣẹ.
So a ṣe é ṣe lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Bó ṣe rí òun lẹ ti gbọ́ yẹn. Ẹ bá wa nawọ́ ìrànlọ́wọ́ sí bàbá náà. Kì í ṣe pé bàbá tọrọ o, ẹ má ṣì wá gbọ́ o. Bàbá ní bàbá ò tọrọ, pensioner ni wọ́n o. Bó tẹ̀ jẹ́ pé Nàìjíríà ti bàjẹ́ kọjá owó pension, owó pension náà, kí lèèyàn fẹ́ rí mú jáde ńbẹ̀? Gbogbo nǹkan ló wọ́n gógógógógó. Ṣùgbọ́n síbẹ̀, Ọlọ́run kẹ́ bàbá pẹ̀lú àwọn ọmọ tó dáa o. Ọlọ́run dẹ̀ pọ́n wọn lé náà níwọ̀nba tí Ọlọ́run fẹ́ fún wọn. Wọn ò béèrè, wọn ò tọrọ. Àwa la rí iṣẹ́ tí wọ́n ń ṣe, a dẹ̀ rí i pé ó yẹ ká mú orí bàbá wú, ó yẹ ká múnú wọn dùn. Òun mo ṣe sọ ilé ìjáde pé wọ́n ti ẹ̀ dìmọ̀ ẹ̀fíìtì pé wọ́n lọ ra power bank. Ẹ̀ wò náà, pé kí iṣẹ́ yẹn kó lè ṣeé ṣe dáadáa fáwọn, wọ́n ṣẹ̀ lọ rà á ní òun rèé pálí ẹ̀ ní àbá. Wọ́n ní bí egun ẹni bá jóore, ó yẹ kí orí máa yá atọ́kùn ni. Òun lèmi ṣe sọ eléyìí. Bàbá oní bàbá ò tọrọ o, èmi ni mo sọ.
Pé ẹ̀yin olólùfẹ́ ìran Yorùbá, ẹ ṣe data sí orí fóònù bàbá, ẹ fún wọn lówó power bank yìí, kẹ̀dẹ̀ fún wọn lówó tó máa fi rìn. Bàbá ti ń rìn láì béèrè lọ́wọ́ ẹnikẹ́ni. Iṣẹ́ ń tẹ̀síwájú. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì wá o. Yorùbá Nation now, now, now. Ẹ pàdé mi láago 8. Ẹ ṣé o,